Ìgbà tó gbọ́wọ́ olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ àtọ́jú tì ẹ́, tó jẹ́ pé èrò ẹ kò ṣẹlẹ̀ lórí.
Wo fídíò yìí, ẹ farabalẹ̀ wo fídíò yìí. Bá Gani Adams, Bá Gani Adams, Bá Gani Adams, Bá Gani. Yorùbá, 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 Yorùbá nation, Yorùbá nation. Ẹ ṣáà máa farabalẹ̀ gbọ́.
Ìwọ Gani Adams, ìwọ tó jẹ́ pé òkè tètè sùn, ó ń sùn mọ́jú, àwọn tó sún ẹ máa, àwọn tó sún mọ́ ẹ, wọ́n á sọ pé lóòótọ́ mò ń sọ. Lọ́jọ́ tá à ń sọ yìí, wọ́n pe aago Gani Adams láti alẹ́ yẹn títí tílẹ̀ fi mọ́ ni. Aago 7 àárọ̀ ló tó gbé aago Gani Adams. Aago 7 àárọ̀ ló tó gbé aago. Tí n bá fi parọ́ mọ́ ẹ, máa rò lódò ọkàn ẹ. Ìyìn tí mò ń sọ yìí, èmi ò kí ń múmú lómùú. Mi ò ń jáde pé torí pé bóyá mo fẹ́ rí nǹkan kan. Mi ò tí ì gbowó lórí YouTube, mi ò tí ì gbowó lórí Facebook rí. Látọdún tí mo ti ń ṣe ètò, mi ò gba sílè kan rí. Nítorí ìdílé yìí, mi ì ń irọ́ bíi tiẹ̀. Sọ láàrin ajé ní mú ní pẹ́kọ́rọ́ o. Gani Adams, èyí tí mò ń sọ yìí, mo fẹ́ kó o rántí. Ẹ tó ń pè ẹ́, òun ní chairman tẹ́mi jẹ́ vice ẹ̀ nínú ilé agbára. Ó pè ẹ́ láti alẹ́ tílẹ̀ fi mọ́ ni. Aago 7 ló tó gbá aago. Ọkàn ti balẹ̀ pé n tó máa ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Ìgbà tó gbọ́wọ́ olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ akọni ọmọ ilẹ̀ Yorùbá, òun ló tó gbá aago. Ńgbà tójú tì ẹ́, tó jẹ́ pé èrò ẹ kò ṣẹlẹ̀ lórí, èròǹgbà ẹ ò ṣẹlẹ̀ Sunday Igboho lórí, ìgbà yẹn ló tó gbá aago. Gani Adams, ṣọ̀gbọ́n apá bàtà pa jiwijiwi tiẹ̀, wàá máa gbé ọ̀pá kiri, wàá máa hun irọ́ kiri. Bẹ́ẹ̀ ló bọ́ta tó ní òkè ṣe ẹgbẹ́ ọba kan lẹ̀ Yorùbá. Abàyáláyà abàyáláyà ọmọ àlè. Wọ́n ní bí lẹ́kọ̀ọ́ bá tòrò ọmọ àlè bẹ̀ ò tí ì dàgbà ni. Mo ti sọ fún ẹ pé kó o ṣàgbéjẹ mọ́wọ́. Ó rí àwọn tí wọ́n jẹ́ ọ̀tá ẹ tó ń pè láwọn tó súnmọ́ ẹ, tó ń pè láwọn tẹ ẹjọ́ rìn, àwọn náà kó bá ẹ o. Eléyìí tó ṣẹlẹ̀ yìí, àwọn Dáúdà ọ̀tún ààrẹ, àwọn kìnnìkan òsì ààrẹ, àwọn náà bá yé ẹ jẹ́ o. Nítorí pé èyí tá à ń sọ yìí àti ìmọ̀bi tó lè dé. Mo gbọ́ pé Igwe Akeem ìwọ náà jáde ń sọ̀rọ̀. Akeem Igwe àbàfùrọ̀ ẹ. Igwe Akeem, wọ́n ní ìwọ náà jáde, kí ni ìwọ jẹ́ o? Iwájú ààrẹ àbí? Ẹ máa wo lórí burúkú òpònú Akeem tó lóun Akeem yìí. Wọ́n ní ìwọ náà bọ́ síta, òun fọ́ òun dárúkọ lóyè Sunday Igboho. Ó jìnnà síra wọn gan. Màá rán ẹ létí lówù kìjà lọ́jọ́ tí Òṣùpá lọ play lówù kìjà, èrò pọ̀ bí omi àmù, àwọn bọ́ọ̀sì yapa. Èyí tí mò ń sọ lọ́wọ́ yìí, àwọn tó jẹ́ ti ọba orin King Saheed Òṣùpá, tó bá ń wo ètò yìí, wọ́n á máa já irọ́ mi. Brọ́dà mi Fáwọlé Ọ́rákù, àwọn náà pè mí lọ́jọ́ náà pé bàbá fẹ́ play ní Òwu Kìjà, pé ó dà pé kí n pàdé àwọn bẹ̀, ipa àwọn nídìí mi. Mo tẹ̀lé wọn. Ó dà wọ́n tẹ̀ ti débẹ̀ gan kí n tó débẹ̀. Mo lọ bá wọn lówù Kìjà. Ó kù díẹ̀ kí ọba orí ju máìkì sílẹ̀. Ìwọ Igwe Akeem tán ní o bọ́ síta tó ń fọ́nbù aláyẹ̀rẹ́pọ̀ wà ń bẹ̀. Ẹ mọ bí èrò ṣe máa ń bu àwọn olórin, àgàgà ẹni tó jẹ́ ẹni tó lórúkọ bíi King Saheed Òṣùpá. Ní wọ́n bá pe Igwe Akeem dà, Igwe Akeem kíni, ilẹ̀ ti rọ́, ó ti gbẹ, Igwe ti ya dànù. Èmi lèmi gbé King Saheed Òṣùpá lọ́jọ́ náà dé express Ìbàdàn road, express Lagos Ìbàdàn road, kan tó wọ mọ́tò wọn. Èmi mo gbé wọn kó ń bẹ̀ lọ́jọ́ náà. Lẹ́yìn ọmọ àsè, ẹ̀yin ọmọ ọ̀lẹ, ẹ̀yin òtè tẹ́ ẹ máa pa irọ́ tí ò ṣe pa, àwọn irọ́ tí ò mọ́pọlọ dání.
Ẹ wá máa ṣe bí ọlọ́ba lórí íńtánẹ́ẹ̀tì. Tó bá ti ń gbóhùn yín, ẹ kàn máa ń lo ohùn tó kí. Akíìmù, ò ní kú re, tó bá kú re, ò ní sùn re. Kí ló dé tí gbogbo yín ẹ wá bọ́ sórí social media, ẹ bẹ̀rẹ̀ sí ní lẹ́nu? Ọ̀gá yín, bàbá yín Gani Adams, kó sọ ibi tó ti jagun rísẹ̀. Kí Gani Adams kó sọ ibi tó ti dìbọn mú rí pé òun fèsì wọ̀. Ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ dé tòrútòrú. Ó ti ìgbà tó ní kí Yorùbá máa pa Yorùbá, tí ó jáde síta ni, tí ó pera ẹ lólógun, mo lọ́mọ ogun 50 million, mo lọ́mọ ogun 10 million. Àwọn tó jẹ́ pé o máa ń kọ́wọ́ wọn bọ́sọ̀lọ̀, tí wàá búra burúkú fún wọn pé wọn ò gbọ́dọ̀ ṣe báyìí. Gbogbo àwọn tó ń lò fi ṣiṣẹ́ burúkú wà ńlẹ̀. Dáúdà wèrè tó lóun òsì ààrẹ ó pẹ̀lú ibi iṣẹ́ ilẹ̀ ló ń ṣe. Sáké Olúwo ní Kòòdú, bí wọ́n ní bàbá àsàlẹ̀, ó mọ èèyàn tí Sáké Olúwo ti padà nù ni. Bóun ló fi ṣẹ̀wọ̀n nílùú Ṣàgámù. Mo sọ fún yẹn náà gbà yẹn pé tá a bá bá ẹ tẹsẹ̀ bọ̀, má dúró Ṣàgámù. Tó bá dúró Ṣàgámù, wá rí he, ó sì rí he. Tó bá bí òun dà kó tó lọ sórí ilẹ̀kùn Ṣàgámù, ó ìbọn mi tó kó sílẹ̀ ní tó bá tó bẹ́ẹ̀ kó tó lọ bẹ́ẹ̀ sìn. Gani Adams, ìṣe ni kún ẹ, ó lẹ̀ sóko ẹ, pàtẹ́yìn ẹ wà ń ta, fùrọ̀ ẹgán wà ń ta, lọ sagbéjẹ́ mọ́wọ́ kó sí mẹ́dọ̀. Ó ti pẹ́ tí mo ti sọ bẹ́ẹ̀ fún ẹ. Ẹ máa tọwọ́ bọ̀ wá lẹ́nu ni, á sì máa gé e jẹ yánnayànna. Tẹ́ ẹ bá sọ pé ẹ̀ ní jáwọ́ lọ́rọ̀ Sunday Igboho máa níyẹn mọ́, ẹ jásẹ̀. Tẹ́ ẹ bá lẹ̀ ní tú ìkọ́nà lẹ́yìn ilẹ̀ Yorùbá, àwọn onílẹ̀ Yorùbá náà máa pa yín jẹ. Ẹni tó bá sọ pé kí ìlú má tòrò, wọ́n fi rú wọn ṣètùtù ni. Nítorí àtijọ́ àti mú tiẹ̀, Gani Adams, òun ló ṣe ń domi àláfíà ìlú Yorùbá rú. Nítorí àpò tiẹ̀ kó lè máa kún ṣọ̀wọ̀ṣọ̀wọ̀ṣọ̀wọ̀, òun ló ṣe fẹ́ jẹ́ kílẹ̀ Yorùbá rójú. Gbogbo ibi tó ń pa ọmọ Yorùbá lénìí á dáa fún ẹ, nítorí pé pẹ̀lẹ́ tó fẹ́ da ìrìnàjò náà rú. Gani Adams, torí ìmọ̀tara tẹni nìkan, torí àpò tiẹ̀ nìkan, nítorí tó fẹ́ jẹ ńlọ ṣe ń bínú olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ. Kò sí torí nǹkan míì ní tó dá ẹ̀mí lójú gbangba ni. Conference meeting tó ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, èhónú ẹ ló ṣe gbé jáde ń bẹ̀. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi like ètò yìí, ẹ má yẹ kó flag mi, nítorí pé kí àpò tiẹ̀ lè kún, òun ló ṣe ń wu gbogbo wà tó wù. Nítorí pé kó lè rí jẹ, kó lè rí nǹkan jẹ, òun ló ṣe ń bínú Sunday Igboho, kì í ṣe torí nǹkan míì. Nípa ọmọkùnrin ṣáà ń ba business jẹ́ fún mi,